Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára. Mo yìn ọ́ o Jésù, olùgbàlà gbogbo ayé, ìwọ lọ́pẹ́ yẹ. Ó yẹ ọ́. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára ni. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára. A yìn ọ́ o Jésù, olùgbàlà gbogbo ayé, ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Olùgbàlà gbogbo ayé, ìwọ lọ́pẹ́ yẹ. Ọpẹ́ yẹ ọ́, olùgbàlà gbogbo ayé, ìwọ lọ́pẹ́. Alpha Omega, ìwọ lọ́pẹ́ yẹ bàbá, Alpha Omega. Jésù ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ Alpha Omega. Ìwọ lọ́pẹ́ yẹ, Alpha Omega. Jésù ọpẹ́ yẹ ọ́. Bàbá wa, ẹ gba ọpẹ́ wa láàárọ̀ yìí. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ọjọ́ 12 oṣù karùn-ún, ògo ni fún orúkọ yín, ògo ni fún orúkọ yín, ògo ni fún orúkọ yín bàbá. Títí ayé làwọn ó máa yìn yín. Àní ògo ni fún yín, ògo ni fún yín, ògo ni fún orúkọ yín, ògo ńlá ni fún orúkọ yín, ògo ni fún orúkọ yín ní orúkọ Jésù. A kí wa pé a kú ojúmọ́ òní. Àánú Ọlọ́run yóò máa pọ̀ fún yín, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bí fún yín. Ayé yín ò ní wà lójú kan, ẹ máa tẹ̀síwájú. Ògo ńlá ni forúkọ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní. Kókó rẹ̀ ní ìdàpọ̀ òdì àti ewu rẹ̀. Nínú ìwé Hósíà orí 7 ẹsẹ̀ 8 àti 9, ó ńlá wà. Ó kà báyìí pé Efraimu òun ti da ara rẹ̀ pọ̀ mọ́ àwọn ènìyàn náà. Efraimu ní àkàrà tí a kò yí padà. Àwọn àlejò ti jẹ agbára rẹ̀ run, òun kò sì mọ̀. Nítòótọ́ ewu, ewu, ewu orí, ewu wà káàkiri ní ara rẹ̀, síbẹ̀ òun kò sì mọ̀. Ó ti dára fún yín. Ìdàpọ̀ òdì àti ewu rẹ̀. Níbí báyìí ni Ọlọ́run ti mú ìbáwí báwọn ọmọ Ísírẹ́lì. Ní àkókò Hósíà, ó ti ń ti ẹnu wòlíì rẹ̀ Hósíà bá wọn wí nítorí àwọn ẹ̀ṣẹ̀ onírúurú tí àwọn ọmọ Ísírẹ́lì ń ṣẹ̀, àwọn tọ́lọ́run pè léèyàn rẹ̀, tí wọ́n wá darapọ̀ mọ́ àwọn ènìyàn kéèyàn, tí wọ́n darapọ̀ mọ́ àwọn abọ̀rìṣà, àwọn gèfèrí. Ibi ni Ọlọ́run ti mú ìbáwí wá sí orí wọn, ó sì ti ń pè wọ́n sí àkíyèsí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn tí wọn ò kà sí, tó sì jẹ́ ìbáwí, tó jẹ́ ìbáwí Ọlọ́run, ìbáwí Elédùmarè. Wọ́n ní nígbà tí ẹni Ọlọ́run tí wọ́n bá ń báwí tó ń warùn kì tí ò kà sí, wọ́n ní ẹranko ni, àti pé ó tún lè parun lójijì láìsí àtúnṣe. Ó ti dára fún yín, ẹ̀yin ò ní parun lórúkọ Jésù. Ìdàpọ̀ òdì àti ewu rẹ̀ là ń bá wa sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká sáré wò ní abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí. Ìsọ̀rí àkọ́kọ́, ó ní àwọn ènìyàn tí a pè ní Efraimu. Irú àwọn èèyàn wo ni ó dúró fún Efraimu ń bí? Wọ́n ní Efraimu dára rẹ̀ pọ̀ mọ́ àwọn èèyàn náà ń yo. Àwọn ènìyàn wo ni à ń pè ní Efraimu? Abala ìkejì, ó ní àtúpalẹ̀ àlàyé lórí ìdàpọ̀ òdì fún Efraimu. Kí ni ìdàpọ̀ òdì? Kí ló túmọ̀ sí fún Efraimu? Abala ìkẹta, ó ní àdánù àti ewu láti pàṣẹ ìdàpọ̀ òdì fún Efraimu. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àwọn ènìyàn tá à ń pè ní Efraimu níbí báyìí, ẹ gbọ́, wọ́n ní Efraimu. Efraimu jẹ́ ọmọ tí Joseph bí. Ọmọ, ẹ má gbàgbé, ọmọ tó Joseph bí, Manasse àti Efraimu ni. Nígbà tá a dárúkọ Efraimu ń bí, ó túmọ̀ sí pé ọmọ ọmọ Ísírẹ́lì, ọmọ ọmọ Ísírẹ́lì, ọjọ́ ọmọ májẹ̀mú. Nígbà tí wọ́n bá ti ń sọ pé Efraimu, ó wá túmọ̀ sí pé Kristẹni, àwọn ẹni ìràpadà, àwọn tọ́lọ́run ti gbà gẹ́gẹ́ bí ọmọ, àwa tó ti tá ti sọ wípé ọmọ Ọlọ́run ni wá, àwọn ọmọ májẹ̀mú, àwọn tọ́lọ́run ti rà padà, àwọn tí a ti fẹ̀jẹ̀ wẹ̀, àwọn tọ́lọ́run ti sọ di mímọ́ fún ara rẹ̀, àwọn là ń pè ní Efraimu. Nítorí náà, ìwọ tó ń gbọ́ mi, Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tó sọ pé ó ti gbàgbọ́, Efraimu lọ́lọ́run kà ọ́ sí. Ìwọ tó ń gbọ́ mi tó ló ti fàyè ẹ̀ fún Jésù, tọ́lọ́run sì ti gbọ́ bẹ́ẹ̀, Efraimu lọ́lọ́run kọ̀ ọ́ sí. Ìwọ tó Ọlọ́run ti sọ, ó ti sọ ọ́ lẹ́yìn ọ̀tọ̀ fún ara rẹ̀, ó ti sọ ọ́ lẹ́ni ọ̀wọ̀ fún ara rẹ̀, Efraimu lọ́lọ́run kọ̀ ọ́ sí. Mo bọ́ sí abala kejì, èyí ni àtúpalẹ̀ àlàyé lórí ìdàpọ̀ òdì fún Efraimu. Ẹ wá gbọ́, ó ní Efraimu ti dára rẹ̀ pọ̀ mọ́ àwọn ènìyàn náà. Àwọn wo lèèyàn náà? Ìyẹn ni àwọn gèfèrí, àwọn aláìgbàgbọ́, àwọn àgbàgbọ́ mọ́ gbàgbọ́ tán, àwọn ọmọ omi tó dé èèyàn, àwọn èèyàn tó kó sínú àwọn èèyàn kan tí wọ́n wá di àwọn òkùnkùn bírímù bírímù, àwọn òkùnkùn tó kó sínú èèyàn tó wọ́n wá bílé èèyàn. Ẹ gbọ́ ìtumọ̀ ìdàpọ̀ òdì. Kì í ṣe gbogbo èèyàn la lè farawé, kì í ṣe gbogbo èèyàn la lè máa tọpasẹ̀ rẹ̀. Àwọn ní Efraimu darapọ̀ mọ́ àwọn ènìyàn náà, àwọn gèfèrí, àwọn aláìgbàgbọ́, àwọn òkùnkùn tó dé èèyàn. Efraimu darapọ̀ mọ́ wọn. Bóò ní kí ni à ń pè ní ìdàpọ̀? Kì í ṣe ìdàpọ̀ bí tara lápẹ́ lásán. Ìdàpọ̀ nígbà téèyàn bá ń sọ̀rọ̀ bí gèfèrí ti sọ̀rọ̀, báláìgbàgbọ́ ti sọ̀rọ̀, déyìn èrò èèyàn, ète èèyàn, tí fojúsùn èèyàn tó bá ti rí bákan náà pẹ̀lú wọn, ìlépa èèyàn, ète èèyàn tó rí bákan náà, ìdá èèyàn dàpọ̀ nìyẹn. Ìmúra èèyàn tó rí bákan náà pẹ̀lú wọn, pé bákan náà ní bọ́n náà ṣe múra, tí wọ́n ń fàyà lẹ̀, tí wọ́n ń forí lẹ̀, tí wọ́n ń fi ẹ̀yìn tán lẹ̀, tí wọ́n ń fi ìhòòhò ara sílẹ̀. Bẹ́ẹ̀ téèyàn náà bá ti múra, Efraimu wà darapọ̀ mọ́ wọn nìyẹn. Nínú ìnáwó ṣíṣe ńkọ́, tó bá ṣe pé bí wọ́n ti ń náwó tí wọ́n máa ń jẹ gbèsè, bí wọ́n ti máa ń ṣe ìnáwó tí wọ́n máa ń ṣe ìdáwọ́ ọ̀dùnnú tí wọ́n tó fi máa ń pa owó, tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ náà lẹ́fráìmù wa náà ti ń ṣe, á ti dàpọ̀ mọ́ wọn nìyẹn. Nínú ìgbéyàwó ńkọ́, tó ṣe pé àwọn á máa foyún ṣègbéyàwó, àwọn èbúrò fúnfi Ọlọ́run, wọn èsè màmí mọ́, wọn èsè ìdáná, ọkàn ṣe ni àwọn a máa lọ ilé wọn ní òpin ọ̀sẹ̀, òpin ọ̀sẹ̀ mọ́, obìnrin a máa lọ ọbẹ̀, wọn a máa fara wọn lọ kiri ojú títí àti gbogbo kọ̀rọ̀. Nígbà tẹ̀fráìmù wa bá ti ń ṣe bẹ́ẹ̀, tẹ̀fráìmù rẹ bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ti dàpọ̀ nìyẹn. Nínú sísọmọ ló kọ̀ǹkọ̀, dídáwọ́ ìdùnnú pé gbogbo eléré oríṣiríṣi àwọn orin tí ò nítumọ̀ táwọn wá ń kọ́, á ti dàpọ̀ mọ́ wọn nìyẹn. N tó túmọ̀ sí nìyẹn. Ó ní Efraimu ti dára rẹ̀ pọ̀ mọ́ ènìyàn náà. Ìgbà tí ó sì yàtọ̀ láàrin ìmúra rẹ̀ àti ti aláìgbàgbọ́. Bákan náà náà ni òun náà kó ṣàwòrò ọrùn, ìwọ náà kó ọrùn, kí n yàtọ̀. Ó kó ọwọ́, ìwọ náà kó ọwọ́. Ọlẹ̀ nǹkan mọ́ ètè, ó ṣe gbogbo okun ara lọ́dà, ìwọ náà kún ẹ́, ó ti dàpọ̀ mọ́ wọn nìyẹn. Nínú èrò, nínú ọ̀rọ̀, nínú ìṣe, nínú ìmúra, nínú ìgbé ayé, nínú ìlépa, ó ti dàpọ̀ mọ́ wọn nìyẹn. Kí wàá léwu ẹ̀? Ẹ gbọ́, ó ní Efraimu ti darapọ̀ mọ́ wọn. Ó wá, ẹ gbọ́, kí ni mo bọ́ sí abala kẹta, èyí ni àdánù àti ewu láti pàṣẹ ìdàpọ̀ òdì fún Efraimu. Ìdàpọ̀ òdì ní nígbà tó bá ń ṣe bí àwọn gèfèrí, bí àwọn aláìgbàgbọ́, bí àwọn yahoo, bí àwọn jáwójáwó, bí àwọn ọmọ jìbìtì, bí àwọn ọmọ olóṣó, bí àwọn ọmọ ìdàpọ̀ òdì ní, ìdàpọ̀ òdì ní. Kí ni ewu rẹ̀? Ewu rẹ̀ pọ̀. Ìgbọ́, ó ní Efraimu ó ti di àkàrà tá a yí padà. Ìyẹn ni pé kò wúlò mọ́. Èyí tí òjò ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ò wúlò mọ́ ní ìsìn inú ọ̀pọ̀lọpọ̀ tó péré ẹ̀ lọ́mọ Ọlọ́run ń dàpọ̀ òdì ní òjò wúlò mọ́. Gbọ́, ó ní àkàrà tá a yí padà. Sọmọ pa àkàrà tá a yí padà, ìsàlẹ̀ rẹ̀ kìí ṣe kò ní kìí ṣe pé yóò jiná náà, yóò jóná ni. Jíjóná rẹ̀ ò ní ṣe é jẹ. Òkè rẹ̀ yóò jẹ́ tí ò jiná, yóò jẹ́ tútù. Òkè ò ní jẹ́ jẹ, ìsàlẹ̀ náà ò ní jẹ́ jẹ, àfi kí wọ́n ó jùnú. Ẹni à ń pè ní àkàrà tí ò jiná, àkàrà tá a yí padà. Òkè ò ní jiná, ìsàlẹ̀ tó sì ló ń jiná náà yóò jóná ni, yóò ti jóná mọ́, yóò jóná mọ́lẹ̀. Òní ntí nígbà téèyàn bá ti ní ìdàpọ̀ òdì, ntí máa ń ṣẹlẹ̀ nìyẹn. Yóò sọ Kìrìsìtẹ́nì di èyí tí ò wúlò, yóò sọ di tí ò wúlò, yóò sọ di tí mo lè tọ́lọ́run ò lè lò lọ́wọ́, tí ò lè lò mọ́. Òmíràn ni wípé ẹ̀gbọ́n, ó ní àwọn eléjò ti jẹ agbára ẹ̀rùn. Okun àtagbára èèyàn, téèyàn bá ti darapọ̀, tó bá ti fi ara rẹ̀ ayé rẹ̀ fún ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ máa jẹ, èṣù máa lu ẹ̀ṣẹ̀ láti jẹ agbára èèyàn. Okun àtagbára yóò jẹrun. Ńlọ ẹlòmíì ọ̀dọ́ ni ṣùgbọ́n kò lágbára mọ́ nítorí tó ti bára ẹ̀ ṣe. Èṣù ó máa mú kẹ́sì olóyàn lálóra kìíní. Gbọ́, àwọn ewu bẹ̀ ni mo ń sọ fún ọ. Ó ní ewu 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 wà káàkiri lára rẹ̀. Kí ló ó ní síbẹ̀ kò mọ̀. Òmíràn ni wípé ẹ̀ṣẹ̀, ìdàpọ̀ òdì, ìgbé ayé tí ò tọ́, ọmọ mú kéèyàn ò gbó lójú jọ ojú orí ẹ̀ lọ.
Ó lè wú púngò kọ́ yọkùn, ṣùgbọ́n yóò gbójọjọ́ orí ẹ̀ lọ. Ìlú ń ṣe ọ̀pọ̀lọpọ̀ aláìgbàgbọ́ tó ṣe wípé wọ́n ti gbójú ọjọ́ orí wọn lọ. Tó bá gbọ́ iye ọjọ́ orí wọn, ó sì á wá dàgbà báyìí. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ó ti fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó ti dàpọ̀ nínú àwọn ìgbé ayé kan, ó ti dàpọ̀ mọ́ gẹ́fẹ̀rí gbọ́. Ó máa ń múni gbójú ọjọ́ orí èèyàn lọ, èèyàn ò sì ní mọ̀. Ó ní ewu, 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 irun funfun ti wù káàkiri lára rẹ̀. Irun funfun, kí ló mú irun funfun wù káàkiri lára? Èso ó lò ńlòkulò ni. Ewu rẹ̀ nìyẹn. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí. Gbọ́, mo fẹ́ kọ́ ẹ sọ fún Olúwa, kẹ́yìn kan ṣe gbàdúrà fúnra yín kó tó di pé mo gbà pé gbogbo ibi mo ti dàpọ̀ tó fa ogun, tó fa wàhálà, tó mú kí á jẹ agbára àti okun, okun ò sí, agbára ò sí, ó ti gbó ju ọjọ́ orí ẹ lọ. Sọ fọ́lọ́run pé kọ́lọ́run dáríjì ẹ̀, kó o sì padà sọ́dọ̀ Ọlọ́run. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ àwọn èèyàn tó ń gbọ́rọ̀ yìí, Olúwa ẹ dáríjì wọn. Bí wọ́n ti ń gba ìsíníyè, tí wọ́n ń rí ibi tí wọ́n ti dàpọ̀, tí wọ́n ti ń bí yín nínú, bàbá ẹ dáríjì wọn, ẹ pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Jésù Olúwa wa. Ǹjẹ́ bẹ́ẹ̀ ti rí ara yín lórúkọ Jésù, agbára náà tó títí ọ̀tá ti jẹrun, ó yá kó padà wá. Okun náà, ó yá kó padà wá. Ẹwà Ọlọ́run kó padà wá. Ògo tó ti bọ́ sọnù kó padà wá. Ẹwà tó ti bàjẹ́ mọ́ ilá kó padà wá. O eegun yín kó padà wá lórúkọ Jésù. Ẹ gba ìdápadà ògo yín, ẹ gba ìdápadà agbára yín, ẹ gba ìdápadà okun yín láti àárọ̀ yìí lọ lórúkọ Jésù. Ayé yín kó di ọ̀tun padà, kó di ọ̀tun padà, kó di ọ̀tun padà. Ẹ wà bákan náà mọ́ o. Ògo ńlá ní fọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Àmín.